Àrífín ńlá, ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́ nínú ọgbà ẹ̀wọ̀n ní Kẹ́hìndé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ti jalè tọ́wọ́ fi tẹ̀ wọ́n. Àfi bíi òwe ẹni tí wọ́n fẹ́ sún jẹ tó fepo para tó wàá lọ nóṣòó sẹ́yìn àrò, bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn mẹ́rin tọ́wọ́ tẹ̀ lórí ẹ̀sùn pé wọ́n jí irin kó níbi iṣẹ́ ìkọ́lé kan tí wọ́n ń ṣe lọ́wọ́ nínú ọgbà ẹ̀wọ̀n ìlú Iléṣà nípìnlẹ̀ Ọ̀ṣun. A gbọ́ pé àwọn afurasí náà ti kó irin tí wọ́n jí náà jáde nínú ìlú Iléṣà, wọ́n sì ti dé Owódé Ẹdẹ kí ọwọ́ àwọn ọlọ́dẹ, ìyẹn Nigeria Hunters and Forest Security Services, tó tẹ̀ wọ́n. Ọ̀kan lára àwọn afurasí ọ̀hún tó pe ara rẹ̀ ní Kẹ́hìndé ṣàlàyé pé òun ni dẹ́rẹ́bà mọ́tò tí wọ́n fi kó àwọn irin náà. Ó ní ọ̀kan lára àwọn jẹ́ ẹnjiníà abánikọ́lé, nígbà tí àwọn méjì tó kù jẹ́ òṣìṣẹ́ níbi ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́ ọ̀hún. Ó ní lóòótọ́ làwọn jí àwọn irin náà, àti pé bí ìlú ṣe rí ló sún àwọn dédìí ìwà burúkú tí wọ́n hù ọ̀hún. Alákòóso àwọn ọlọ́dẹ nípìnlẹ̀ Ọ̀ṣun, Ahmed Nureni, sọ pé lálẹ́ ọjọ́ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún yìí lọ́wọ́ tẹ àwọn èèyàn náà ní Owódé Ẹdẹ lójú ọ̀nà Gbọ̀ngán sí Òṣogbo. Nureni sọ pé àwọn afurasí náà jẹ́wọ́ pé kò tí ì pẹ́ rárá tíjọba kó àwọn irin náà ránṣẹ́ síbi iṣẹ́ àkànṣe kan tí àwọn ń ṣe lọ́wọ́ nínú ọgbà ẹ̀wọ̀n ìlú Iléṣà. Ó níṣe ni wọ́n gbìmọ̀pọ̀ láti hùwà búburú náà, àmọ́ ṣá àwọn ti fà wọ́n lé àwọn ọlọ́pàá A Division nílùú Ẹdẹ lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Yẹ́misí Ọ̀pálọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn afurasí náà ti wà lákọlò àwọn, ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.